My beautiful people, still on justice for Mohbad. Hey, hey, no be small thing o. Like this so, Karimo and Wunmi Cynthia Adebanjo, they are sure going down, no hiding place. 'Cause for inside this very update, they don come reveal to us so many hidden secrets and so many things wey be say normally they no fit escape from. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. Make una make sure say una no skip any part, so that una go fit use una ear hear wetin I hear. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Because he wrote a rubbish script for you. The person that wrote script for you guys wrote a comedy skit. You guys are finally, finally succeeded in making yourself laughing stock to the whole community. Because what is this? They postpone DNA, they postpone coroner inquest. Who dey pursue una wey una dey run? I dey ask una this question. Una no fit talk. Who is pursuing you? Why are you running? Why are you running? Eh? So this Wunmi now like this, as una dey see am now, una see am like person wey dey alive. Wunmi is a living dead. Abi how dem dey call am? Walking, walking, walking corpse. She's na body just dey follow us dey talk rubbish. Wunmi is dead and gone forever. Because there's no way you will kpai somebody like Mohbad and decided to come and have peace. It's not possible. I told you guys from beginning of this case that TikTok no go rest until Mohbad get justice. Ha. I just say na normal write up I write up. I no know say e go be like this. Till today, we still dey justice and justice, eh? We no go rest o. Wunmi go dey reason am say, where are these people getting their energy from? Don't worry. Mohbad dey replace am every morning, every night. We are getting energy. And if you like, run from now till thy kingdom come. If you like, go Sokoto. If you like, go Samangodo. You go still talk wetin you do Mohbad inside that house. Because if no be you, we no go reach where we dey today now. Because you don carry your kpekus give like communion, give high and mighty. Na why we dey here till today o. If not, who be you? Who be you to dey frustrate person after e kill him pikin? You come dey do like say na you be boss. You be boss. So this, you don forget say na actor dey always win. I always say this thing. I say Baba Mohbad will laugh last, nise Mohbad, Wunmi. Baba Mohbad will laugh last, nise. You dey laugh now, you dey gazolo, you dey enjoy. You dey laugh. You no know say he who laugh last, laugh best. Na only mumu no know say no be you kill Mohbad. Yes, na only Dodoyos. And then talking about those people wey don compromise. Yes, na human being dem be, na dem get flesh. No be everybody go follow us finish the journey. You understand? We are all humans. You understand? That is what I'm saying. If you wey be say their evil does spoil you, e touch you, you fall, you're on your own. I don't think why we should be even reasoning them. We move on. We move. We are not here for anybody's distraction. Not even Iron Benders, Supreme Iron Benders distraction will ever, ever make me stop fighting for justice. Nobody invited you. Nobody give you appointment letter. You came. Most of you came because you felt what they
Excuse me. Please, I don't mean to interrupt you. I'm so sorry. I'm mind my manners. I beg. If you are referring to Lady Victoria, please, she's not supreme. It is only God that is supreme. Please, substitute her supreme for inferior. Please don't forget. Thank you.
Sorry, my inferior iron bender Isonu. Is it okay? Best award.
Thank you. Please, oh, put that back of your mind. If you are coming here to address Aries, please. Yesterday I heard her when those people were arrested addressing her Supreme. Oh, I'm flabbergasted. I'm supreme. It is only God that is supreme above all beings.
Who gave us Ẹ jọ̀ọ́.
Please, I beg God, beg you. Her name is inferior.
All right.
Please, substitute that inferior. Not be superior. Inferior. Please don't forget. Inferior.
Okay, inferior iron bender award of the year. Inferior iron bender award of the year goes to Oni Jacuzzi Sonu.
Yeah, inferior.
Clap for her. Best award of Afobajaye one of Africa.
Hold on, see, hold on. I don't want to talk all this while, but I have to talk. Do you know what I use my own jacuzzi to do? I put my dirty clothes inside jacuzzi because I'm too lazy to go downstairs to the laundry room. Inferior iron lady, you know what I do with my own jacuzzi? I didn't want to tell you I have a jacuzzi because I don't make mouth. I don't make I will take a photo and post it tomorrow. You know what I used to do? I don't even use them because you know the long process of stopping the bath, putting water in it. What I mean? You soak. I don't. You know what I put in there? Dirty clothes. Because anytime I take off my clothes, that's where I put it because I don't want to go downstairs to take it to the laundry room. Do you get me? I put in, I take in, I take my clothes from work, I dump it inside the jacuzzi. Inferior iron lady. Eh, ojú ọ̀nà lárí. My own jacuzzi. You know what? When I'm coming back from work, when I enter my bathroom, the first thing I do, I take off my clothes, I dump it in the jacuzzi until I'm ready to take it downstairs. You get? Until I'm ready to take it downstairs to the basement. You hear me? Jacuzzi tó jẹ́ lójú yẹn, I put my own dirty clothes. As I'm coming back from work, I take off my clothes, I throw it into my jacuzzi. I have a jacuzzi, I don't have to tell you, olórí burúkú.
Okay. Can I make my own contribution, please? Bye. Yeah. Good evening, all. First of all, I need to talk about begging on behalf of Andy. If anyone must be beg on behalf of Andy because he has contributed, you can equally beg on behalf of others too.
Stop it. Sure,
God has revealed those evil people among us. And you are not asking us to, oh, Andy has done it. According to them, they said other people too contributed. So why is it only Andy you have to beg on his behalf? Let them come out or talk to their God or apologize to the whole world or to Baba. We don't need that now. They have reached their bus stop, end of it. That's it. That is the way it is. And I think I was passing by and I was doing window shopping on Adenike. This guy, I think he's a lawyer. Paparino have invited him several times. He used to tell them the truth. I think the name is Amen 647 or something like that. He was narrating to them that Wunmi will go down. That DNA must be done. Then they asked him, Juices was like, oh, why is the issue of DNA? He said, yeah, it's part of the investigation that the police will use that. That is part of it. And the guy said, he quoted the law, maybe Queen no. He said section something of the 87, that if anyone to do the DNA private, something is done. But the Child Act will then make that DNA be done. And you know, I just got there, I don't know how they started. The guy said, if they give Wunmi maybe life imprisonment, they can just reduce it to some years or this. But they kept quiet. The guy was telling them the truth. They know the truth. I'm telling you, Wunmi, you are going down. Karimo, you are going down. I'm telling you, and all those people, they need to come back. Then the guy was telling them that they need to do the inquest. That yes, the inquest is necessary until when they feel they can't stop the inquest. I think Justice was asking stupid question. Oh, the inquest should have been finished by now. The guy said no. He's always on their platform. He's a lawyer. He's a young man. And I think that was a day Thief Thief only 3070 said, oh, Employ you. Then the guy said, "No, I'm a young guy. In fact, I don't want to get involved." They always bring him to their platform. Very intelligent guy. No, he said he's always telling them the truth. You, Wunmi, you are going down. And every one of you, you are all going down. I'm telling you. So Juicy was like, oh, like Mommy Grace said, Rich Grace said they hypnotized Adura and Iya Mohbad. She said it's true. You can see Adura cannot face the camera, and they prayed. I was even shocked. Lady Abi Iya Elepe couldn't even talk. She was busy mopping the kitchen. Kitchen tó ti dọ̀tí. So in essence, let's remain focused, like Sugar Blaze said. We are not here to talk on whether Andy or Iron Sponge Lady. We are not interested in all those people and lots of them. We are here for justice for Mohbad. Like that, Mr. Samson or Mommy Samson, someone that spoke, he quoted a lot of biblical words, which is real. I'm telling you, it's the Lord's doing. This Mohbad is not just ordinarily the battle, the fight is a divine fight between the spiritual world, between the physical and the spirit. And I'm telling you, the light will prevail. So let's remain focused. We don't want to hear Andy said this. Let Andy come out and beg, "Oh, I made a mistake." But no one should beg on Andy. Even every one of us, we done our bit, and we are still doing. It's not only Andy that contributed. And God is exposing our enemies, and you are not begging on their behalf for us to bring them down. Then rubbish the whole thing. I know they cannot rubbish, and they cannot draw us back again. We are moving forward to the promised land for justice for Mohbad. Thank you. God bless you, Sister Comfy. Thanks.
Thank you so much. God bless you, ma. But I thought, can I continue?
Yes.
So, now our drama queen now came outside and said, "Bukky Jesse ti fún mi gbẹ́ o, wọ́n ti post ilé mi." A few minutes later, mo fẹ́ kó ṣe DNA kan, autopsy, kó lọ ṣe DNA. Like, as in, you see that these people don make fool of themselves plenty times. Like, they made a big fool of basket full of themselves. Because na dem dey talk A, na dem dey talk B. They have been saying a lot of trash, things that don't make sense for hearing. You understand? Get things wey people no supposed to hear, na im they dey talk. Ṣé all this oríṣiríṣi wey they dey talk now, na im kpai Mohbad? Eh? Abi na all those rubbish wey three in one, Aladura, Adenike, Isonu dey talk, na im kpai Mohbad? All those people, Mohbad has pointed them out for you to know the kind of people you will rely on on this justice. It's not a coincidence that most of them are saying their mind on this justice. They all came with different motive. So it's just the grace of God that they are showing their true colors, what they are made of. So I don't know why we should give them relevance. They don't matter right now. We are here for who? For Mohbad. We are here to know how he cried inside his house. You understand? Why they broke his neck like that? Why was he buried like a common slave? That is why we are here. We're not here for all those shenanigans, all those babush talk, rubbish talk. Some talk no make sense. Some talk sef, if you dey hear am for ear, e go be like say make you knack your phone for ground. E just be like say make you go Adenike platform now, go dey hear rubbish. Kí ló ń sọ? Wetin she dey talk? At times I ask myself say, wetin this one dey talk? What is she saying? She say, "After justice for Mohbad, my end will come." Adenike told me that after justice for Mohbad, my end will come. Like, wetin this one dey talk? What is she saying? What are we saying? What's Adenike saying?
What have I said? I can see, I will always go back to all my video and I know that I've not made any mistake on anything I'm saying. From the beginning of justice, I've been bashing on Wunmi's team. So they cannot, no, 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 no. They no fit distract me now. They cannot. You understand? So me, I don't want to even reason them. Who are they? They don't matter. You understand? They will talk. The tongue is meant to do two things: eat and talk. Any other thing na diarrhea of the mouth. So anything wey Aries dey talk, just take am like say na mad person wey dey psychiatric home dey talk. If you go reason him talk, oh, you sef don enter wahala. Honestly, wallahi talahi. If you go reason Aries talk, Aries wey overnight turn friend with African Television, you no fear? Na run o be Aries. Run o. Overnight, e turn friend with African Television. You no reason am? African Television wey na she tell Papa say African Television na this, na that. The same African Television, they are now friends. Are you not reasoning it? And you are reasoning that person. Abeg, always reason her as mad woman, like, you understand? Na just no be everybody wey wear clean cloth na im normal. She understand, eh? So plenty of us wey wear better clothes na mad people for street. So forget about Aries. Eh?
Sorry, I want to, sorry, Sugar Blaze.
I like
I want to ask question. I saw a tomb that they've prepared down for Mohbad. Is it the Aloba family that made that one or Wumi's family?
No, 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 no. It's a fake one. Fake one. Fake video. Fake video. Sugar Blaze, continue.
So as I'm talking now, so like
So Sugar Blaze, round up, okay, so that God's protection can talk.
Okay. Okay. Adenike is not the reason why I'm here. Iris Isoni is not the reason why I'm here. I am here to know wetin happen wey Wunmi kpai Mohbad inside that room, come dey lie. Come dey toy with the brains of how many Nigerians. Ah, you no dey fear this girl. Hey, even plus that swear wey Mohbad swear for you, you no still fear. Okay, things don dey go kurukere kurukere wey you go rest, you say you no wan rest. You come still get mouth, come say no gree for anybody. Who no go gree for you? Which of us all this? You are the one that is frustrated. Who is frustrated inside everybody? Inside we and you, who is frustrated? It is you. You have been the one running why nobody is pursuing you. Na you no get better sleep. We dey sleep, open our body anyhow. Better air go blow us. You fit dey among human beings? No now. Na people like you, you go still dey among them. You can't be among people like us, never. You understand? As police no catch you, everybody suppose dey fear you. Yes, we suppose dey fear you. Dey run o. If you see Wunmi, run o. If you see Wunmi, run o. Because she can kpai you the way she kpai Mohbad. Una think say if no be this girl kpai Mohbad, by now we for still dey find who kpai Mohbad? No, na Wunmi. Na she, na through, even if no be she use am kpai am, na through her dey kpai am. So whether na no be her or no, na her kpai am, that is why we never get justice, and we go get that justice. Say Mohbad tell you say, mo mọ̀ pé wọn ò ní ṣe nǹkan kan fún ẹ o, àmọ́ ìyà ẹ ó máa jẹ́ forever. You think we are your problem? We are not your problem. You are yourself problem. You have been the one giving yourself problem from the day one of Mohbad death. From the day you started frustrating Mohbad, you are yourself problem. You understand? Are you getting me? Nobody knew Mohbad. We all knew him as an artist, and we came out, a lot of Nigerians, the whole world is advocating for just one man, and shame no catch you. You dey lie, dey lie, dey lie, dey lie, dey lie. Lie no tire you. One day, that your drum of lie, e go finish. When e finish, we go know lie wey go still tell us. Olórí burúkú girl.
God's protection, thank you. Thank you, Sugar Blaze. Thank you for your submission. God's protection, thank you so much for the money gun. God's protection, you have the floor.
Ẹ kálẹ́ gbogbo ilé. Good evening, everyone. Me, I will not give Wunmi woto woto through English because Wunmi will not like it. Wunmi will not be satisfied with it. Let me give her her language. I'm going to give her woto woto in her language. Wunmi, do you know what? Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? O mọ nǹkan tó rí ẹ gbà? In as much tó ti ń gbọ́mọ ẹ, tó ti ń gbé sápamọ́. Èyí ìgbẹ́ òòríyà, ìdí ẹ ti dí. Ìtọ̀ òòríyà, òòrí tọ̀tọ̀ mọ́. Tó o bá fẹ́ wọnú ilé ìwẹ̀ báyìí, wàá gbé Liam. Liam gan ti ka irun ìdí ẹ tán. Ó bá fẹ́ lọ sùn bí eléyìí, wàá gbé Liam tira. Tó bá fẹ́ lọ toilet, Liam ti mọ bó ṣe ń yàgbẹ́, ó ti mọ bí ìgbẹ́ mọ́ mi ẹ̀ ṣe rí. O ò tẹ́rú tó ń gbé Liam, o ò tẹ́rú tó ń gbé Liam. Ibùdó ó wà 100% àṣọ tó bá ń bá ẹ̀sùn gan, bó ṣe wà, Liam ti ń fojú kókó kókó, ó ti jẹ́ kójú ọmọ yẹn rí ibi láti ilẹ̀ wá. Tiẹ̀ ti yẹ̀. Wùmí, tiẹ̀ ti yẹ̀, tiẹ̀ ti jóná. O ò fún ọmọ yẹn, o ò fún lálàáfíà. Bí àṣà Abọ́sẹ̀dé, gbé wiri Abọ́sẹ̀dé, mamaláwo. Bá a ṣe ní babaláwo náà la ṣe ní mamaláwo. Abọ́sẹ̀dé mamaláwo. Ó ní òun ni Mohbad fẹ́ kọ́ ilé yẹn fún. Ó ní tí ò bá sí pé kinní, kí ni nǹkan tó ṣe nínú ayé Mohbad tí Mohbad fẹ́ kọ́lé fún? Àrìnká ń jábàtà, màmá kòtò ayé. Kí ni nǹkan tó ṣe nínú ìgbésí ayé Mohbad tí Mohbad fẹ́ kọ́lé fún ẹ? Ìwọ olè, ó lọ fẹ́ babaláwo sọ́dà wálé ráyè máa. Ìwọ ló pa ọmọ yẹn. Abọ́sẹ̀dé Alámàlà ló fi oògùn bá ti ọmọ yẹn jẹ́. Ó wá ranjú, ó bá ti fẹ́ ṣe kí àwa máa sunkún crocodile. Ìgbà ẹlẹ́mọ̀gbọ́ ọmọ yẹn mi ló fẹ́ kọ́lé yẹn fún o. Àmọ́ orí ẹ ti yẹ̀, orí ẹ ti wọ́ lọ́rùn ẹ. Abọ́sẹ̀dé, tí ẹ ti jóná. Kàrímọ́ yẹn, Kàrímọ́ ti rí pé, ó ti rí pé òṣì lẹ́ ń ṣe. Madam Comfy, ẹ wo post tí mo post last. Ẹ rí comment Kàrímọ́ lórí Facebook, ẹ rí kan tó kọ síbi bẹ̀. Comment yẹn mad gan. Wọ́n ní kó mọ̀ kó ẹbí ẹ̀ sí yọ́yọ́. Kàrímọ́ níṣẹ́ àṣànà àbí kíní Lẹ́kí. Eléyìí tó jẹ́ Kàrímọ́ ti surrender pé àṣànà làbúrò òun. Ó ní àbí oníṣẹ́ àṣànà àbí òbò Lẹ́kí. Ẹ ìwọ Abọ́sẹ̀dé tó jẹ́ pé òun lọ́mọ.
God's protection, God's protection. Mama tún jẹ́ kán tún wá fún mi. Mama tún jẹ́ wá fún mi. Pé mo tún.
Mo ti post ẹ, wà lórí TikTok mi.
Comfy, Madam Comfy, God's protection go make dem go write another competition come here today.
Karimo ò gbádùn. Wọ́n ní ṣé àṣànà gan. Kàrímọ́ tó máa ń sọ pé à ṣé ẹni tó ń pàbúrò ńlá ṣànà. Kàrímọ́ náà ti join wa nínú ọkọ̀ láti máa pe Wùmí. Ó ti confirm pé àṣànà ni Wùmí yín o. Kàrímọ́ ti confirm, bá ṣe déédéé rí nìyẹn o. Kàrímọ́ ti ní àṣànà àbíkẹ́ olóṣó Lẹ́kí, oníṣòlóṣó Lẹ́kí ni kó o máa gbèjà bí àṣànà. Bó ṣe kọ́ nìyẹn. Èmi kọ́, Kàrímọ́ ló kọ́ o. Èmi kọ́ ló sọ o, Kàrímọ́ ló kọ síbẹ̀. Èmi kọ́ ló sọ o, Kàrímọ́ ló kọ síbẹ̀. Kẹ́nikẹ́ni má ṣe fi petition wá mi kàkiri. Èmi kọ́ ló sọ ọ́, èmi kọ́ ni mo sọ o. Kàrímọ́ post ni o. So ìwọ olórí burúkú, ìwọ olórí ibú Wùmí, wọ́n wá ní owó aráyé wá. Níbo ló ti fẹ́ ráyé wá? Ṣáwa la gbé ẹṣẹ́ pè ní? Ṣé àwa la gbé ẹṣẹ́? Mi ni mo gbé ẹṣẹ́ pè ní? Èmi kọ́ mo gbé ẹṣẹ́ pè. Ọlọ́run tó fẹ́ jàǹbá ẹ, Ọlọ́run tó fẹ́ tilẹ̀kùn mọ́ ìsinmi ẹ, Ọlọ́run tó fẹ́ tilẹ̀kùn ìsinmi ẹ, tó fẹ́ ju kọ́kọ́rọ́ ìsinmi ẹ sẹ́nu shark, Ọlọ́run ló ní kí wọ́n fúnra ẹ jáde síta kó ní pé kí àwa abiyamọ ayé jẹ́jẹ́ wa la jòkó. Ìwọ ló pa abiyamọ ayé. Ó ní abiyamọ ayé, abiyamọ ọ̀run. Ó dẹ̀ mọ̀ bóyá ta ayé àtọ̀run, bóyá èmi ni. Ó dẹ̀ mọ̀ bóyá tí ilé ayé náà, bóyá èmi ni. Ó mọ̀ bóyá ta gbede méjì, bóyá èmi ni. Mo dẹ̀ ti jáde, mo dẹ̀ ti jáde sí ẹ lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé wàá dẹ̀ mọ̀ enjoy bí mo ṣe ń fún ẹ.
They no want you again. Go inside.
Ó dẹ̀ mọ̀ bóyá èmi ni, bí èmi torí tèmi ló ṣe pa bí a máa yé. Torí bí mo ṣe wà báyìí, fóònù mi bàjẹ́ lásán níbi iṣẹ́. Mo ń sunkún sí ọ̀gá mi lọ́rùn ni pé kó fún mi ní fóònù mi, kó jẹ́ kí n lọ ṣe ní ibi, torí abúlé ọ̀dọ̀ wọn ni mo ti ń ṣiṣẹ́. Mo ní kó jẹ́ kí n lọ sí ìgboro kémi lọ ṣe fóònù mi, tí mò ń sunkún gidi lórí ọ̀rọ̀ Mohbad. Kọ́ ló ń gba ọpẹ́ mi lórí ọ̀rọ̀ Mohbad. Wùmí ló pa Mohbad. Wùmí ní mi lè parọ́ ẹ̀. Wùmí, Wùmí, ìwọ ló pa Mohbad. Gbogbo rádaràda táwọn team ẹ̀ ń ṣe yẹn, òfò náà ń ṣe, òṣì náà ń ṣe. Wọ́n á gbé píkṣọ àwọn èèyàn, wọ́n á máa ṣépè síbi bẹ̀. Ṣé èmi ni mo pa Mohbad ni? Wọ́n ní bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn, wọ́n ní àfẹ̀pè fẹ́lẹ́pè. Ṣé mo wà nù lé nígbà tí Wùmí ń gún Mohbad ní tẹ́ ń gbé píkṣọ mi káàkiri, tẹ́ ẹ lẹ́ ń ṣépè fún ìyá yín, tẹ́ ẹ lẹ́mi lẹ́ ń ṣépè fún? Orí yín ti wọ́ lọ́rùn yín. Ṣé èmi ni mo gún ní àbí ẹ̀rọ ọ̀bẹ lọ́wọ́ mi? Àbí kì í ṣe Wùmí ló sọ pé ọ̀bẹ mọ́kẹ̀jẹ̀ ló ń fi gún? Wùmí ní òun lòún gún, kì í ṣe Prime Boy. Wùmí ló gún Mohbad. Wùmí dẹ̀ confirm pé ọ̀bẹ mọ́kẹ̀jẹ̀ ló ń fi gún. Nǹkan tí Wùmí sọ nìyẹn.
Ẹ̀yin olórí burúkú olòṣì ẹ̀dá àwọn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní side Wùmí, ẹ̀ ń side òṣì, ẹ̀ lẹ́ ń side Wùmí, kí Wùmí má lè dágbé Liam sílẹ̀. Sorry Liam, àti nígbà nípa orúkọ ẹ̀ mọ́, kó má lè dágbé secret sílẹ̀, secret boy. Kí Wùmí má lè gbé secret boy sílẹ̀, kẹ́rù máa bà á. Kí Wùmí fẹ́ lọ jàgbẹ́, Wùmí máa gbé secret boy dání. Kí Wùmí fẹ́ lọ tọ̀, secret boy á tẹ̀lé. Kí Wùmí fẹ́ lọ mumi, secret boy yìí náà ni. Ojú secret boy ti rírí kúrí láti ilẹ̀. Ọmọ yẹn ni ó ti mọye counterfeit kìíní tó wà lábẹ́ Wùmí, ó ti ka gbogbo ẹ̀ bí wèrè. Ṣọmọ tó ti pààyàn lójú ẹ̀, wọ́n ti pààyàn lójú ẹ̀. Wọ́n dẹ̀ tún fi ìka Mohbad, wọ́n tún fi tẹ kínní kí náà ti ń pè é, kínní kan fraud, paternity fraud, wọ́n ti ṣe fọ́mọ yẹn. Mélòó mélòó wá ní irun òbò tọ́mọ yẹn ò ní kà láyé Wùmí? Ọmọ yẹn ti kà á náà. Ọmọ yẹn mọ iye ìgbẹ́ tí Wùmí ń yà, ó mọ iye bí ó mọ bí ìyá òun ṣe ń làdítọ̀, ó mọ iye ọkùnrin tí ìyá òun dólè dé. Ọmọ yẹn mọ̀ ní bọ̀bọ̀ secret boy yẹn, that secret fine boy, you don sabi anything, anything sef wey we no sabi, that boy don dey see am. Ojú ọmọ yẹn ti rí tó. Àwa gbọ́ tán, àwọn àǹtí wa náà wá kọ́ sí ọ̀yẹ̀kú. Ọ̀yẹ̀kú nìyí, ṣé olóhùn waṣọ lọ́ọ̀yà? Ẹ gbà mí lọ́wọ́ màmá ọ̀yẹ̀kú. Màmá ọ̀yẹ̀kú olóhùn waṣọ lọ́ọ̀yà. Ṣé bí aṣọ lọ́ọ̀yà ṣe rí lélẹ́yìí? Langido iron bend, iron bend and select. Ìwọ wá kó sí ọ̀yẹ̀kú ló jọ ọ̀bọ, ó jọ ọ̀bọ gidi o. Tó o bá réèyàn sọ fún ẹ, ìwọ wá sọ pé wọ́n ń ṣe lọ́ọ̀yà, ó ní wọ́n ń dájọ́. Ta ló fẹ́ pè é sádájọ́? Ó tí ì ṣàdájọ́ gan, òun ṣe jẹgúdújẹrá. Ṣé torí tiẹ̀ náà ṣe kọ orin ìbílẹ̀ ní jẹgúdújẹrá? Ṣé torí tiẹ̀ náà ṣe kọ́ ni? Ó wá kó sí kinní, òde kinní ló dàbí sọmọdọ̀bọ. Èmi ò rágbà ọ̀bọ rí o. Ọ̀bọ láńgídò ló tún kọ́ sí black black. Ṣé ọmọ ẹ ló kú ni? Ṣé ọmọ ẹ ló kú ni? Erisi o kó sí black, o kó sí black ló wọ ọsọkù ewúrẹ́ mọ́rùn, olówó tie lọ́ọ̀yà tiẹ̀ mà ti jóná. Ṣé tie lọ́ọ̀yà lélẹ̀ àbí sọnù? Ta ló fún ẹ lókun? Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, ó ti mọ ibi tó belong sí. Ó mọ̀ pé agboolé ẹran ló belong sí. Fúnra ẹ ló fúnra ẹ lórúkọ online. Fúnra lára ẹ ò ló fúnra ẹ lórúkọ online. Agboolé ẹran, mọ̀mọ́ mọ̀mọ́ agboolé ẹran. Ìwọ kan animal kan, animal skin, ó dá dórí, ó mú gbogbo ẹ̀ kó bọ̀làbùlù, ó ṣe gbogbo ẹ̀ bí èmi ló kàn. Ìwọ náà fẹ́ ṣe lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wù ṣẹ̀dá ẹ̀ ṣùgbọ́n kò wù lọ́ọ̀yà wù ẹ́, ṣùgbọ́n kò wù ṣẹ̀dá ẹ̀. Ló lọ kó kàìnkàìn tó fi ń fa bọ́ńlé ló kó sórí, ló wá sàn láì ló ń ṣe. Ṣé kìí ṣe pé wọn náà ti ń fi system mesqued bíi ti àǹtí wa Adénìkẹ́ báyìí, wèrè Dublin tó lòun ní evidence sọnù, tó ń play, ó ń play rádaràdà kan lọ́sàn-án, tó ní evidence pé ó yà wá lẹ́nu bóun ṣe ń get àwọn evidence. Ibẹ̀ mo ti mọ̀ pé wọ́n ti kó ọpọlọ mọ̀mọ́ ìmọ̀ dustbin yẹn ní Dublin. Ló wá jáde, lẹ wá ń ṣòṣì, lẹ ń ṣòṣì, lẹ ń sọ pé yín online lawyer, online kinní kan. Ṣé bàbá rán yín iṣẹ́ ni? Yín lẹ ti rí lọ́ọ̀yà ìsọnù tí lọ́ọ̀yà bá ń wù? Àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀, ìwọ tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ ọ̀fọ̀. Kí ni date ẹ̀ ní? Ní Wednesday. Ó wọ aṣọ ọ̀fọ̀ lé ní Wednesday. Àìkú, ajé, ìṣẹ́gun, àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú. Ọjọ́rú ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀fọ̀ tiẹ̀. Ó lọ́ wọ aṣọ ọ̀fọ̀ lọ́jọ́ Wednesday, tiẹ̀ ti yẹ. Kí ló gbé sórí? Kí ló gbé sórí, ọ̀bọ láńgídò? Kí ló gbé oníwẹ̀rìsì? Mo ṣáà rí lọ́sàn-án, mo ti fẹ́ rẹ́rìn dákú. Ọ̀gá mi ṣáà ń béèrè pé kí ló ń pa ẹlẹ́rìn. Mo ní ẹ lè mọ nǹkan tó ń pa mí lẹ́rìn. Ánímọ̀ ti wọ online, ló ń ṣe kinní yẹn bí eléyìí, bí tọ́tú kinní ló ń ṣe báyìí. Mo tún wá wò ó pé ṣé woman yìí dẹ̀ gbádùn tààrà báyìí? Ṣé woman yìí eris ṣú ọ̀pọ̀ ò ti máa mẹ́ square báyìí? Àbí agboolé jíǹgbẹ̀ náà ti bí ẹni? Torí agboolé jíǹgbẹ̀ wọn ò ń fi bẹ́ẹ̀ nọ́mọ̀ taratara. Ló wá ló lokùn sí kinní, ó wọ okùn ẹran, okùn tí ìyá eléwúrẹ́ beside my house tó fi máa ń fa ewúrẹ́. Ìwọ wá so sọ̀nà mẹ́ta. Ṣẹ̀ṣẹ̀ ló lọ jí okùn ẹran yẹn ni? Ó wá so okùn ẹran sọ̀nà mẹ́ta, ìwọ wá dé, ìwọ wá wá sàn láì, ó wá ń ṣe bí lọ́ọ̀yà. Ó rò pé ó jọ lọ́ọ̀yà, ó jọ lọ́ọ̀yà, ó jọ àwọn tó ń tẹ́kí ẹ kìnìún, ó jọ mọ́mí àwọn kìnìún. Nǹkan tó jọ nìyẹn. Àbí torí pé wọn ò ti fún ẹ ní lion mọ́ lórí kinní, ló kúkú wò pé kí wọ́n fúnra ẹ kúkú jọ lion fúnra ẹ. Ó rí lion gbà mọ́, ó wá wò pé kí wọ́n fúnra ẹ jọ lion, kó kúkú múra ìmúra lion, ló jọ lion, ló dé kinní lion, àwọ̀ ẹranko ló wá sàn láì, ló ń ṣe bí eléyìí, ló ń ṣe báyìí. Kí ló dé? Wọ́n fi lé ayé bẹ̀ ẹni tó fẹ́ para ẹ, tó dẹ̀ sora ẹ lọ́rùn. Tó bá jẹ́ pé èèyàn kan ló so ẹ lọ́rùn báyìí, wọ́n á sọ pé modern case. Fúnra ẹ ló fúnra ara ẹ gbókùn sọ́run ara ẹ tó wọ́ra ẹ wá sọ online. Kò sí anybody tó fi okùn sẹ́rùn rẹ. Wọ́n fúnra ẹ dẹ̀ wóra ẹ ṣùṣù, ó dẹ̀ wò pé kí ló kù lọ́rọ̀ ẹ tó fẹ́ ṣe. Ó ní jẹ́ kí n so ara mi, ó dẹ̀ múra ẹ, ó dẹ̀ sora ẹ lọ́rùn, ló dẹ̀ wá sọ online, ló wá ń ṣe báyìí, ló ń ṣe báyìí. Ah, tiẹ̀ ti yẹ. Aries, Aries ram, Aries ram, ram ni ẹ látẹ̀ní lọ, o kì í ṣe Aries mọ́. Màmá di ram, màmá di ram fúnra lára wọn.
Wọ́n jáde, wọ́n ti sọra wọn dàgùntàn. Wọ́n ní kẹ́ má pè wọ́n ní Aries mọ́ o, wọ́n ní ram lórúkọ wọn. Àgbò, okùn tán fi ń so àgbò náà fi sọra wọn lọ́rùn wá sí online. Ìyẹn Níkẹ́ náà bá wá sí online náà lòun náà sọ pé ó yà wá lẹ́nu bó ṣe ń rí evidence. Ẹ̀jẹ̀ evidence sọmọdọ̀ bó wo ni wèrè rí. Wèrè tó yẹ kó lọ kọ́ nọ́ọ̀sì ìlú òyìnbó tí ò rí nọ́ọ̀sì kan tó ṣe abúlé búkà ló ń lọ tó lọ ń dáná. Oúnjẹ òun náà kò mọ̀ ọ́ sè, kò mọ̀ oúnjẹ sè. Ló ń ṣe juice lọ́jọ́ yẹn, ìgbẹ́ ni mo rò pé ó ń pò tí èébì ń gbé mi ibi tí mo dúró sí. Kéèyàn wà l'Amẹ́ríkà kí inú ilé ẹ̀dẹ̀ rough bẹ́yẹn, àbí kì í ṣe inú ilé ẹ̀ ló ti ń ṣe kinní. Ẹ dọ̀tí gan o, màámi, màámi Adénìkẹ́ wèrè Dublin. Ẹ ń ṣe ọmọlúwàbí, ẹ dọ̀tí o. Ẹ try ẹ bí ẹ kẹ́ má kọ́ kẹ́tìrà mọ́, ẹ lọ kọ́ mọ́ ṣe neat. Ẹ dọ̀tí mà, ẹ má bínú o, ẹ dọ̀tí o. Mo tètè fún yín ní ìfúnra ní sọ́dà tẹ́lẹ̀ ráyè kọ́ bọ́n ṣe neat mọ́ tara yín. Àjẹbẹ́ ẹ lè rọ́kọ́ òun nìyẹn sì báyìí àti bú yín pé kì í ṣerun lẹ́tún lọ ṣe tangle, ẹ tún lọ lo tangle weave-on, àwọn tangle, ẹ tún fi tangle ṣe weave-on sórí tí yín fi yẹ. Àfìgbà tẹ́ ẹ mọ̀ bó ṣe ń múra, ẹ mọ̀ bó ṣe ń múra. Ah, ẹ̀yin kan wèrè kan. Wùmí, ẹni tó bá sọ pé ò ní rí justice, tó sọ pé Mohbad ò ní rí justice, ọ̀dọ́ náà tá bá ní ọba, ọba máa ń ní bọ́ba kú, tìyẹ́ ti yẹ. Àwọn tó máa bá ẹkú náà ló ń support ẹ̀, torí Mohbad ti sọ. Mohbad ní sórí ìwọ àti gbogbo àwọn tó ń kọ́ ẹ, àwa kọ́ la sọ. Mohbad ní sórí ìwọ àti gbogbo àwọn tó ń kọ́ ẹ, ó ní ẹ máa mọ̀ pé ẹ ní nísinmi. Mohbad ló sọ, which is true. At least bí irú MFM yẹn ń sìn báyìí, kíní ló yẹ kó wà, ó yẹ kó wà ní káwọn lọ máa ṣe x-ray eye surgery fún olójú òsì méjì tá máa wo platform ní platform, òun ṣàfihàn òun ṣe kankan, ojú ẹ dédé ya òsì méjì, wàá fẹ́ wo platform kọ́ǹfì, wàá lọ mọ́ wo platform ṣíńkọ́ ọmọ lọ́mọ tó ṣẹ̀ sí platform. Àtijọ́ tó dẹ̀ ti ṣí platform ọ̀nà, èrò 33 péré ló ń wù ẹ́ o lórí èrò, ojú ẹ ò tún dáa, gbogbo àrùn ló bá ẹ látọjọ́ tó ti ń ṣe Wùmí case. Mohbad case là ń ṣe, wọ́n ń ṣe Wùmí case. Àtọjọ́ ń dẹ̀ lójú ẹ ti yẹ̀, ojú ẹ dẹ̀ yẹ̀ tó yẹn kó mọ̀ lè wá túnṣe sí, kó tún máa ṣe bye bye kiri online, internet bye bye, olójú òsì. Wùmí, lọ ṣe DNA fọ́mọ o, lọ ṣe DNA fún secret boy, torí àwọn kan sì ṣe orí bí orí dóngóyàrò, bí orí adìyẹ dóngóyàrò. Wọ́n sì ń sọ pé if that boy belongs to Mohbad. Àwọn olórí burúkú olóyìnbó ìsọnù, wọ́n á lọ kọ́ English 6 months online, wọ́n wá jáde, wọ́n á máa ṣe bí ọba lu ayé lu gbogbo mọ́. Wọ́n wá máa sọ pé ẹ this thing, me I'm Ghana, I'm Ghana. Ghana yẹn náà ló máa padà pa yín. Ghana tẹ́ ẹ wá yẹn, òun náà ló máa padà pa yín, gbogbo yín tẹ́ ẹ̀ ń side Wùmí. I'm Ghana, Ghana yẹn ló máa pa yín. Ẹ̀yin olórí burúkú, iṣẹ́ etí inú yín di nígbà tí Mohbad sọ fún Mohbad ní, "What is the secret behind this fine boy?" Kò sọ pé behind my boy, kò sọ pé behind my son, ó ní behind this fine boy. Mohbad dẹ̀ fẹ̀gbẹ́ ojú wò ó. Wùmí wá ń ṣe bí ejò síbẹ̀. Wùmí wá shock. Answer tí Wùmí máa fún, ó ní, You are not even light, you are black." Ṣé nǹkan tó bẹ̀rẹ̀ nìyẹn, which is true. Mohbad is black. Wùmí confirm me that Mohbad is black, that Liam is light. She confirmed it. Ọmọ yẹn ìyẹn ni, "What is the secret behind this fine boy?" Ó ní, You did not even light, you are black," which is correct. Àwa làwa rò pé nǹkan tó ń sọ yẹn ò dáa. Tòótọ́ ni náà, Mohbad ò pupa, òun náà ti confirm ẹ̀ pé Mohbad èèyàn dúdú ni. "You are black," ó confirm ẹ̀ ń bẹ̀ yẹn náà. Ẹ̀yin kan tún jòkó sí kọ̀rọ̀ kan, ẹ̀ sọ pé if that boy later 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 belongs to, ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè. Ẹ̀yin náà lẹ bàlújẹ́, ẹ̀yin lẹ bàlújẹ́ lórí àìní sense. You don't have any common sense. Ẹ ní sense kankan, ọpọlọ jìnnà sí làákàyè yín. Ẹ ti sínwírí, ṣé wọ́n ẹ ti sínwírí, ẹ lọ́gbọ́n lórí mọ́. Nítorí ti secret boy báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wa ní date kí náà ti ń pe coroner. Èmi ò gbọ́ bí tó ti ń sáré kìtàkìtà lórí DNA rí. Make Wùmí go do DNA, kó lọ ṣe DNA. Obìnrin bíi Wùmí ni mí. Tí n bá bímọ, tó bá ní kí n lọ ṣe DNA, tó bá jẹ́ pé ọkọ mi ló ní, mi ní sá. Tí ò bá jẹ́ pọ́kọ mi ló ní, bẹ́ẹ̀ mi náà ṣe máa kó bàtà tí màá sá lọ nìyẹn. Tán ní rí wọ́n tí ẹ̀ ní rí mi, ẹnìkan rà fẹ́fẹ́, wọn ò lè rí mi, torí mo ti mọṣẹ́ ìjàmbá tí mo ti ṣe. Mo ti mọ̀ pé mo ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun, wọn ò lè rí mi. And Wùmí, ìwọ nìkan kọ́ ni wàá kọ́kọ́ ṣe ni àkọ́kọ́ fìtìjú karùn-ún ẹ. Ó ti gbọ́ máa lè, ó dẹ̀ ti gbọ́ máa lè náà nìyẹn. Anybody ò lè pa ìwọ ló lè díẹ̀ tó lọ fi bí ọmọ àlè. Èèyàn ṣáà làǹtí àǹtí Tóyìn, èèyàn làǹtí àǹtí Tóyìn náà. Àǹtí Tóyìn nígbà tó lọ gbẹ́nu sí mic, tó ti padà rí pé òun ti fìdí rẹmi, kí ló sọ? Ọlọ́kọ̀ òun ò lè ṣe ni. Ó ní ẹ̀ kí ni Ó ti wèrè bọ́, ó yọ tìjú kúrò. Ẹ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ò kì í ṣe tìyẹ́ o, kò ṣe tìyẹ́. Ó ti wèrè bọ́ wèrè fún ọkọ yẹn ni. Ìwọ náà ìṣètì tó lè ṣe. Ṣé gúnugún ti padà lẹ́yìn ẹni? At least nígbà tó bá ti ṣe DNA, tó ti rí i pé ọmọ kì í ṣọmọ Liam, wàá dẹ̀ rà, wàá disappear, wàá disappear, wàá pe gúnugún ẹ bó ṣe ń pè àkàlàmọ̀gbò nínú yẹ̀rì yellow ẹ àti red, wàá dẹ̀ disappear. Èwo lórí burúkú gan? Kó o lọ ṣe DNA, òun sáré kìtàkìtà, òun sáré kìtìkìtì. Ó fẹ́ wọ balùwẹ̀, ọmọ máa tẹ̀lé ẹ wọnú ilé ìwẹ̀. Ó fẹ́ lọ latrine, ọmọ máa tẹ̀lé ẹ lọ latrine. Ó fẹ́ lọ dirun, ọmọ máa tẹ̀lé ẹ lọ dirun. Ó fẹ́ wọ abẹ́ duvet, ọmọ á tún tẹ̀lé ẹ lọ abẹ́ duvet. Kí ló dé? Ṣèwọ nìkan ni wàá kọ́kọ́ bímọ ni? Tá a bá ti ẹ̀rọ ọmọ arọ́mọ lẹ́yìn adìyẹ, ṣé ká sọ pé ṣé ìfẹ́ ọmọ nìyẹn àbí ẹ̀rí ọkàn? Bíbélì ní ẹlẹ́ṣẹ̀ yìí yóò máa sá lọ nígbà tí a kò lé e. Ẹlẹ́ṣẹ̀ Wùmí ń sáré nígbà tí àwa kò lé e. Òun sá eré nígbà tí àwa kò rí sí ẹrò. Òun rìn kiri nígbà tí àwa kò rán ẹ níṣẹ́. A ní kó lọ ṣe DNA, ìwọ ń sáré kiri, ìwọ ń sáré kiri, ìwọ mú orí Báíbù, ó sọ di dàkúdà. A ní kí Wùmí lọ ṣe DNA, Wùmí wá ń sáré kiri. Nígbà tí Wùmí ò bá, tá a bá ti sọ̀rọ̀ DNA, Wùmí yóò lọ party. Àmọ́ tá a bá ti sọ̀rọ̀ DNA, Wùmí yóò bẹ́ jáde. Wùmí yóò máa sọ fún wa wípé, ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, wọ́n ti ń bully mi pẹ̀lú DNA, wọ́n ti ń bully mi. Nígbà tí a bá ti sọ fún Wùmí pé kó lọ ṣe DNA, Wùmí yóò bẹ́ jáde. Bó ṣe ń ṣe nìyẹn. And ó dẹ̀ dá mi lójú pé 100% inú ọmọ ìdílé àwọn Wùmí, ọmọ àlè ló pọ̀ jù ń bẹ̀. That's the reason why Nigeria is not okay, because ọmọ àlè ti pọ̀ ju ọmọ ọkọ lọ ní Nàìjíríà. Ọmọ àlè ti pọ̀ ju ọmọ ọkọ lọ ní Nàìjíríà. Àwọn ọmọ àlè yẹn dẹ̀ lélẹ̀, orí wọn máa ń tóbi bí orí ṣìgìdì ni. Wọ́n ń jẹ àbàtà. Tó bá máa kọ́kọ́ pè báyìí, wọ́n máa dáadáa dáadáa. Ọmọ àlè ti mọ̀ pé sign of a bastard child nìyẹn. Dáadáa lọ́mọ àlè kọ́kọ́ máa ń pè dáadáa dáadáa. Ìtumọ̀ ẹ̀ ni pé this person is not my father, this person is not my father. Òun lẹ ṣe rí àwọn ọmọ àlè tó yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa sọ fún yín pé dáadáa dáadáa. Ọmọ yẹn ti ń sọ pé dáadáa yìí is not my daddy, dáadáa yìí is not my daddy. Wùmí wá sọ pé ṣé mama, ṣé mama pẹ̀lú ohun gbaná. Olórí ibú ọmọ, ó jáde síta, ó ti mọ̀ pé wọ́n máa pariwo inconclusive, inconclusive. Ẹ̀ kí náà ti ń pè é, autopsy. Ó jáde síta, ó ti lọ ń kọ dependable, dependable God. Ṣé Ọlọ́run rán iṣẹ́ pé kó lọ pa Mohbad? Ṣé Ọlọ́run rán ẹ pé kó lọ pa Mohbad tó lóun kọ dependable? Ọlọ́run ò gbéṣẹ́ rán ẹ, Ọlọ́run ò rán ẹ níṣẹ́. Wọ́n mọ́ ọmọ ọlọ́mọ ọ̀pá wọ́n ń sá sábẹ́ ọlọ́ìwọ́ wá ń kọ dependable, dependable God. Ṣé orí ìwọ́n ti Abọ́sẹ̀dé, ìyá Lọ́ládé tó ṣépè fún yẹn, ẹ́ orí ẹ òní wàá fi gbé èpè ẹ. Nǹkan tí ìyá Lọ́ládé bá gbà lọ́wọ́ ẹ, wàá ṣe àlàyé ẹ. Orí ẹlẹ́dàá ẹ, orí ẹ bọ́ńbọ́lọ́ yẹn, orí ẹ ló gùn jù. Orí Abọ́sẹ̀dé gùn láyé bí ìgbà tó bá jẹ́ pé orí ẹ lọ́lọ́run ti dèdè rú, ṣe lórí ẹ gùn síwájú bí ẹni tó yẹ pé orí Abọ́sẹ̀dé lọ́lọ́run fi dèdè rú. Ó lóun ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀. Ó ní ìyá Lọ́ládé, ìyá Lọ́ládé, gbogbo ọmọ ẹ̀. Ṣé ìyá Lọ́ládé ló pọ̀ ọmọ ẹni àjẹ́? Ṣé ìyá Lọ́ládé ló pọ̀ ọmọ ẹni èṣù? Orí ẹ̀rí sọ̀rọ̀ bí ọ̀bẹ àgàgú, orí ẹ̀rí sọ̀rọ̀ bí àdá àgàgú, ọ̀sìnwín ènìyàn. Ó ní ilé yẹn, ó ní òní Mohbad fẹ́ kọ́ fún o. Kí nìkan tó wúlò fún ni? Definitely àwọn àdúrà àti blessing tí ó jáde, ó ti fògùn rá iye wọn lọ. Ìwọ ló wá ń di ọ̀rọ̀ wọn tọrọ wọn fi ń ké. Ìwọ ló fògùn lé, ìwọ ló fògùn sórí àdúrà. Tàdúrà lọ ń waṣọ òtútù nígbà ẹ̀rùn, tàdúrà ń waṣọ òjò nígbà ẹ̀rùn, tó ń waṣọ ẹ̀rùn nígbà òjò, tó ń kó boot tó máa ń wọ̀ ní winter, tàdúrà lọ ń wọ̀ ní summer. Abọ́sẹ̀dé ló lọ ṣe oògùn tí àwọn ọmọ yẹn. Abọ́sẹ̀dé ni kò pẹ̀lú interview òṣìranù tó lọ ṣe yẹn, kò sí nǹkan téèyàn lè sọ fún mi. Abọ́sẹ̀dé ni, Abọ́sẹ̀dé ló ń ṣe àwọn ọmọ ẹ̀. Abọ́sẹ̀dé dé, wàhálà dé, ìdààmú dé, ẹlẹ́sẹ̀ òsì, kí ló dé? Ìwọ nìkan odidi rapper mẹ́ta, ó wá lọ ń fẹ́ babaláwo. Wọ́n dẹ̀ ní babaláwo yẹn dẹ̀ lélẹ̀, wọ́n ní bọ̀dá oníbọ̀dá, wọ́n ní pásítọ̀ ni wọ́n. Ọjọ́ tán ti bàálí ẹbí adìyẹ ìgbà tẹ́ pé àwọn ọkùnrin náà kíní gìrìngori wọn náà ṣe ló máa máa gbọ̀n kiri àdúgbò, wọn ò ní mọbi tó yẹ kán kì í sí. Ó sọ wòlíì di babaláwo nípasẹ̀ kíní tí Ọlọ́run fún ẹ. Wòlíì yẹn, wọ́n ní ṣe náà ń pọ́n, ṣe náà ń pọ́n bí aṣọ ìnulẹ̀. Ó padà sínú ayé ọlọ́ba, inú ìdílé tó ti ń dùn, tó ti rárá ń dùn lọ. Ó dẹ̀ sọ òkò ìbànújẹ́ tán nígbàgbé, ó dẹ̀ sọ sínú ẹ̀ nípasẹ̀ tẹjúbọlé ẹran núrù ẹ. A tún ń béèrè lọ́wọ́ ẹ̀ lọ́la ìpè, ṣé lóòótọ́ ló lọ rọ̀rọ̀ gbóúnjẹ? Ó ní ẹ mọ́mọ́ dájọ́ sí lóhun, ó lóun kàn lọ rọ̀rọ̀ lọ gbóúnjẹ fún bọ̀dá Túndé. Ìwọ lọ rọ̀rọ̀, abiyamọ, ó lọ rọ̀rọ̀, ó rọ̀rọ̀ káàkiri àdúgbò. Ìwọ wá ní inú Ìró tó ròyìn Abọ́sẹ̀dé, ṣé o wọ pátá sí ọ̀ǹda ẹ̀? Ṣé o wọ pátá? O wọ pátá, o gbé oúnjẹ lọ sí ilé bọ̀dá oníbọ̀dá, o wọ pátá sábẹ́ ìró tó ró títí bọ̀dá fi gbàró lọ́wọ́ ẹ. Bọ̀dá fi ìró gba ráìsì lọ́wọ́ ẹ. Bọ̀dá fi ìró, ó fi gba ráìsì lọ́wọ́ ẹ. Àti ẹ ti ta. Ẹ ò ní wò kankan, wàá máa gbé ìhòòhò lọ bá ọkùnrin ọlọ́kùnrin mọ́lé. O wá ń sọ pé o fẹ́ jèrè ọmọ obìnrin tó jẹ́ pé o ti wà lábẹ́ ọkọ, o wá ló fẹ́ jèrè. Ìwọ olòṣì onídokúdo of 1960, ó ṣẹ̀ṣẹ̀ pé 50 years, orí ẹ ti ń gùn. Ṣé ejò ni ẹ ni? Torí ejò kan báyìí ni mo mọ̀ pé tó bá sọ pé tó bá ti gùn tán, ó máa kọ orí. Ẹ tètè fúnra sí Abọ́sẹ̀dé o. Abọ́sẹ̀dé ò lè pẹ́ kọ. Ejò tó máa ń kọ yẹn ni o. Olórí ejò Abọ́sẹ̀dé, olórí ejò oní interview ìsọnù, ọ̀sìnwín ènìyàn, igbákejì hospital. Abọ́sẹ̀dé, ayé ẹ̀ ló mọ̀ ẹ èsì ẹ talẹ́lẹ́ yìí fáre.